Mọ́gàjí Ládùúgbò VIPP Túnjí Àjàlá Odùgádé, Baálẹ̀ Isaka Rájí Ẹlẹ́gbẹ̀ẹ́ Ọ̀wọ̀, Baálẹ̀ Alágbẹ̀dẹ, Baálẹ̀ Àbáyọ̀mí Gbàdàmọ́sí, Baálẹ̀ Ọmọdéjì Isaka Bọ́láwá, Baálẹ̀ Nurudeen Akígbadé Òbílárí Àkọlá, Baálẹ̀ Àgbò Àgbò níbẹ̀rẹ̀ Ìbàdàn, Ayíkókìkí àti Baálẹ̀ àti
Àti bẹ́ẹ̀ mo ti àìsàlẹ̀ mo ti bẹ̀rẹ̀. Àìsàlẹ̀ bẹ́ẹ̀ mo ti bẹ̀rẹ̀. Wọ́n máa kiri ọjà wẹ̀rẹ̀.
Ọmọ onílé ayé èrò ṣẹ̀ṣẹ̀. Ọ̀gbẹ̀dẹ̀ ọ̀yẹ́ wa o, èrò ṣẹ̀ṣẹ̀. Ọwọ́ adé nílé lówe, òwe tàbí òwe. Ìyàwó òkèèrè kú ó jàre. Ìyàwó òkèèrè kú ó jàre. Ọwọ́ adé nítorí pé mo mẹ́ta dání. Àti pé mo lè tún lè rẹ̀. Ọ̀rọ̀ yìí á dá àríwó bẹ́ẹ̀ lẹ́nu pé.
Àfi ń tó mi létí láti ọ̀dọ̀ àwọn aláṣẹ pé káwo wájú wa, aago 11 kù dẹ̀dẹ̀ ó lù. Bí aago 11 bá lù, ẹ̀kọ́ ètò yìí yóò sojú mímu. A ó bẹ̀rẹ̀ lókìlì, a ó sì máa bá ètò lọ, ìyókù yóò mú fúnra wọn.
Onígbò kátó bá ní ìrìn àjò. Ó yẹ káwọn ẹni tí a bá ń bá lọ. Onígbò apaniwà láyé, apaniwà lọ́nà. Ó yẹ káwọn ẹni báyìí àyè sọ̀rọ̀. Onígbò kátó bá ní ìrìn àjò. Ó yẹ káwọn ẹni tí a bá ń bá lọ. Apaniwà láyé, apaniwà lọ́nà. Onígbò ó yẹ àwọn ẹni báyìí àyè sọ̀rọ̀. Orin lajẹ́ orin lajẹ́.
Thank you. Bí a ṣe sọ̀rọ̀ lọ́wọ́, ìmáàmù ilẹ̀ Ìbàdàn, wọ́n ti wà bí ìgbà tí mo bá bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà yẹn. Bákan náà mo rí ènìyàn lórí Ọlọ́run tí wọ́n máa kún wa lọ́wọ́ fún àdúrà àti àwọn oníṣẹ̀ṣe mẹ́tẹ̀ẹ̀ta ní mẹ́ta lọ́kan. Ẹni máa sọ fún ọ̀kan máa ṣẹ̀ṣe, ẹni kó sí bí àyà rẹ̀ wò, kó wọ abẹ́ rẹ̀ wò, bóyá kò bá gbẹ́rẹ́ ẹ̀mí bẹ̀. Àá bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Àdúpẹ́ o. Àràbà àwọn ilẹ̀ Ìbàdàn. Bí wọ́n bá wà ń bẹ̀, wọ́n máa léwájú fún àwọn oníṣẹ̀ṣe tí wọ́n bọ̀.
Olú ẹ wá ní wọ́n fẹ́ ṣàdúrà. Àdúrà máa gbà ó.
While we await the traditional worshippers who will join us, Àràbà ilẹ̀ Ìbàdàn, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ jọ̀ọ́. Ẹ wá síbi géètì bí á jẹ́ kẹ́ wọlé. Àràbà ilẹ̀ Ìbàdàn.
Wọ́n fly drone o. Wọ́n fly drone o. Wọ́n fly drone àwọn.
But while we wait, and we are about to take the opening prayers, students are here. Of the greatest Nigerian students, articulate Nigerian students, greatest Toto, greatest city, Gulu Gulu. Thank you, we appreciate you. The governor of Oyo State appreciates you.
His Excellency the President of the Federal Republic of Nigeria, we appreciate you as well. Thank you. We recognize all student leaders from wherever you have come from. Thank you so much. Alhaji, ẹ jẹ́ á gbàdúrà bẹ̀rẹ̀.
Àdúrà ìbẹ̀rẹ̀ ní ìlànà ti Kírísítẹ́nì bàbá.
Ẹ jẹ́ ká gbàdúrà o. Ẹ jẹ́ kí á gbàdúrà.
Ìka làwọn MTN yìí ṣe.
Olúwa, a jẹ́ pé ẹ jẹ́ kó ṣeé ṣe fún ọmọ yín bàbá wa
Ẹ ẹ ẹ.
tí ó di Olúbàdàn.
Bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ àráìsì yẹn náà ni. Bọ̀bọ̀ àráìsì yẹn ni.
Fún yín
Bọ̀bọ̀ àráìsì yẹn ni. Bọ̀bọ̀ àráìsì yẹn ni.
Àtàlàfíà ara jẹ́ kó wà pẹ̀lú rẹ̀, Olúwa.
Bọ̀bọ̀ àráìsì yẹn ni.
Ìdílé rẹ̀ àtọ́mọ àtayá bá ní wà pẹ̀lú Olúwa. Olúbàdàn mẹ́jọ rẹ̀, Olúwa.
Bọ̀bọ̀ àráìsì yẹn ni. Ẹ wò, ẹ wò kan, ẹ wò kan, ẹ wò kan, ẹ wò kan, ẹ wò kan.
Àgbàdo àfún olórí
Tó fẹ́ rẹ́ kámẹ́rà jábọ́ ni. Ṣé wọ́n lè ṣe kankan fún bọ̀bọ̀ yẹn ni? That same guy náà ni.
Gómìnà Ọ̀yọ́ State jẹ́ kó Olúwa.
Sójà ló lù. Sójà ló lù.
Máa bá wa gbé, Olúwa. Ọba dúró ní àyíká lókun, Olúwa. Èsù àtàwọn ọmọ ogun rẹ̀ ọba nílé wọn jáde, Olúwa.
Bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ yẹn.
Ní àsìkò tí bàbá wa Rashidi Ládọjà, jẹ́ kí Ìbàdàn State jẹ́ kó bọ́ sí, Olúwa.
Ṣé bóun náà ló wá mọ́ ní kámẹ́rà sí? No. Tó dé fi làbí.
Olúwa yóò mú àdúrà náà lọ sí ilé àṣẹ.
MTN yẹn ti MTN kò tiẹ̀ wá lọ rárá.
Ẹ jẹ́ ká pe aṣojú lèmọ́mù ilẹ̀ Ìbàdàn, bàbá wa Agbọ́ọ̀tọ́ Méke, ní ìlànà ti ẹ̀sìn Islam, Yorùbá pọ́nbélé.
Ní orúkọ bàbá wa ìmáàmù ilẹ̀ Ìbàdàn, bàbá wa agbọ́dọ̀ kékeré àti gbogbo ìgbìmọ̀ wọn tí wọ́n ní gbogbo àwọn ọmọ Ìbàdàn lápapọ̀ pé a kú oríire ti bàbá wa Olúbàdàn tuntun. Ọlọ́run ó ṣàṣẹ ìbáríkà sí lẹ́nu wọn mú níbẹ̀, kọ́lá wọn mú níbẹ̀, gbogbo àwọn ọmọ Ìbàdàn náà àsìkò wọn lọ́wọ́ ṣàjọ ọjà fún wọn. Látòrí bàbá wa àgbà tí wọ́n ní wọ́n jẹ́ pírẹ́sidẹ́ǹtì wa àti gbogbo Ọlọ́run dákun fún wa ní Muhammad wọ́n sábà ń gbé ọkọ̀ kan wa.
Mi ò mọ nǹkan náà ń wá kiri. Ní àràgbá yìí.
Bàbá wa gómìnà Ọ̀yọ́ State àti gbogbo ìgbìmọ̀ wọn àti gbogbo àwọn ọmọ Ìbàdàn látòkè nílẹ̀ ṣàdúrà sí bàbá yẹn dáadáa. Ọba àti
Ẹgbẹ́yẹ.
الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. Ògùn wa láàánú ọdún kéré tó wá sí bí. Tógun wa ládé wọnú gómìnà sí ibi. Tógun wa ládé wọnú ọba Ìbàdàn. Jẹ́ka wọ́n kú wà lára ń bẹ̀ Ọlọ́run. Jẹ́ bí wọ́n kú níbẹ̀. Gbogbo àwọn ìgbà gbà kíkà wọ́n kú wà lára ń bẹ̀ Olúwa. Jẹ̀mí wọ́n kú níbẹ̀.
Lọ rárá.
Ẹjá mi lẹ́ẹ̀mẹ́ta kíkà wọ́n kú wà lára ń bẹ̀ Olúwa. Jẹ̀mí wọ́n kú níbẹ̀ abẹ́. Olúwa ọba jẹ́ka wọ́n kú wà lára ń bẹ̀ Olúwa. Jẹ̀mí wọ́n kú.
Bí ọba ṣẹ̀ lẹ́yìn tá a bá jọba náà. Mo kí ọmọ wa ó arágbáyé dọ́kítà kí arágbáyé. Mo kí púpọ̀ púpọ̀, ẹ káàbọ̀ bákan náà. Orí màmá wa, màmá wa olóyè àgbà màmá Bọ́ládé káàbọ̀. Mo kí wọ́n kọ̀ wọ́n pẹ̀lú ààrẹ mùsùlùmí ilẹ̀ Ìbàdàn. Mo kí ẹ káàbọ̀. Bí a ti sọ̀rọ̀ lọ́wọ́, orí afẹ́fẹ́ kan láti Ògbómọ̀ṣọ́, ọba Ṣọ̀ún ọba Ghandi, wọ́n ní wọ́n ti wà ní orí àlééfà
Rárá. Láti ẹ̀yìn àwọn èèyàn sì sún mọ́. Wọ́n like wọ́n.
Àdúrà náà ni ẹ̀kọ́. Àdúrà tí a gbà lákọ̀ọ́kọ́ àti lẹ́ẹ̀kejì Ọlọ́run lọ́yà.
Thank you.
Àdúrà ìṣẹ̀ṣe yóò tẹ̀lé láìpẹ́. Torí pé wọ́n wà níbi tí wọ́n ń ṣe àwọn ètò tó tọ́ tó yẹ tá a máa ṣe fún ọba wa ìpínlẹ̀ Ògúnbádé Adékẹ́mọ Dayọ̀.
Thank you so much. Your Excellencies, Your Royal Majesties, Royal Highness, distinguished guests, fellow sons and daughters of Ibadan, illustrious guests from near and far, ladies and gentlemen, it is with profound joy, gratitude, and a deep sense of history that I welcome you to this epoch-making occasion. The coronation of 44th Olúbàdàn of Ibadan land, His Imperial Majesty, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Arusa the First. Ẹ dákun, ẹ bá pariwo kábíyèsí o.
Kábíyèsí.
Today, Friday, September 26, 2025, will be written in gold ink in the annals of Ibadan history. And I dare to say Nigerian history. For on this day, we're not only here to celebrate the enthronement of just a new monarch, but also to reaffirm the timeless traditions, unity, and resilience of a people whose story has shaped the political, cultural, and social destiny of Yoruba land and Nigerian land. If you allow me to speak about the institution of the Olubadan land, it's not about wealth, it's about seniority, about who, after several years, stays in the line and manages to wear the crown. In Ibadan, we don't fight for crowns. In Ibadan, we know who is next. And that's why they call us Ibadan, Ọmọ Agbọ́tikúyọ̀. Because the day you announce the death of an Olubadan, we know who is the next Olubadan. And so to celebrate our land, we are here not just to crown a new monarch. We are here to celebrate an enduring culture. And so once again, wherever you are, ẹ dákun, ẹ bá mi pariwo kábíyèsí o.
Ìbàdàn ni wọ́n bí mi sí o. Ìbàdàn ni wọ́n bí wá sí o. Bàbá tí wàá pẹ̀lú wa lónìí ilẹ̀. Bàbá tí wàá pẹ̀lú wa lónìí ilẹ̀. Ìbàdàn o. Táyọ̀ ló ní kọ́rẹ́ǹsì yọ̀ bí sí.
Ṣé bàbá Honorable? Your Excellencies, while we await the number one citizen of Nigeria, President and Commander-in-Chief of the Armed and Unarmed Forces of the Federal Republic of Nigeria, His Excellency, President Ahmed Bola Tinubu, GCFR, and of course, his star-studded entourage, as well as our governor here in Oyo State, the one and only GSM, His Excellency Governor Seyi Makinde. I'm tempted to say Seyi Ẹ̀dá.
Ó yá, one, Ṣèyí, two, three, four, Ṣèyí, five, Ṣèyí, six, Ṣèyí, seven, eight. Bóun yẹn wé kéré síwájú. Bóun yẹn wé ìlà sẹ́yìn o. Ṣé Mákindé lábàá dìbò wa fún? Torí bóun làwọn Ọ̀yọ́ ń fẹ́. Òní yóò bá mẹ́kọ̀ọ́ mú wọn. Bóun yẹn wé kéré síwájú. Bóun yẹn wé sí àsẹ́yìn o. Ṣèyí Mákindé lábàá dìbò wa fún. Torí bóun làwọn Ọ̀yọ́ ń fẹ́. Òní